Aláròye máa wí o.
Adélábù ti já àwọn ọmọ Nàìjíríà kulẹ̀, wàhálà iná ti ba ọrọ̀ ajé jẹ́ pátápátá, ẹgbẹ́ Tom ló sọ bẹ́ẹ̀. The Ọ̀ṣun Masterminds (TOM) ti tàkòtò ìbéèrè sí mínísítà fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè yìí, Adébáyò Adélábù, láti gbé ara rẹ̀ sórí òṣùwọ̀n kó sì wò ó bóyá ó kógojá nínú àdéhùn tó ṣe pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà lásìkò tí wọ́n yàn án bíi mínísítà. Tom sọ pé kò tí ì sí ìgbà tí ọ̀rọ̀ iná ìjọba burú tó báyìí rí nínú ìtàn orílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ló ti ṣàkóbá ńlá fún àwọn olókoòwò kéékèèké àti iléeṣẹ́ ńláńlá. Nínú ìpàdé oníròyìn olóṣooṣù wọn tó wáyé nílùú Òṣogbo ní alákòóso wọn, Ọ̀jọ̀gbọ́n Wàsíù Oyedokun Ali, ti ṣàlàyé pé ọ̀rọ̀ rírùn ló ń jáde lẹ́nu Adélábù láìpẹ́ yìí nígbà tó sọ pé káwọn aráàlú ṣì ní sùúrù díẹ̀ sí i lórí ọ̀rọ̀ iná ìjọba. Oyedokun Ali ní ó yẹ kí Adélábù mọ̀ pé ọ̀rọ̀ iná ìjọba kó ipa pàtàkì lórí okòòwò àti ìgbésí ayé àwọn aráàlú, nítorí ọ̀nà ọ̀fun ní ọ̀nà ọ̀run, báwo ni ẹni tí kò ṣiṣẹ́ ṣe fẹ́ẹ́ rí oúnjẹ jẹ? Ó ní ọ̀kan gbòógì lára àwọn nǹkan amáyédẹrùn tó yẹ kó jẹ ìjọba lógún ní ìpèsè iná mọ̀nàmọ́ná tó dúró re, nítorí òun ní ọ̀pákùtẹ̀lẹ̀ sí ìmúgbòòrò ètò ọrọ̀ ajé. TOM fi àìdùnnú wọn hàn sí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olókoòwò kéékèèké ṣe ń kógbá wọlé látàrí gbèsè tí àwọn iléeṣẹ́ ńláńlá sì ń ti ṣọ́ọ̀bù wọn nígbà tí kò bá sí iná ìjọba láti ṣiṣẹ́. Ó ní Adélábù gbọ́dọ̀ mọ̀ pé ìwé àdéhùn iṣẹ́ tí òun buwọ́ lù lóṣù kọkànlá ọdún 2023 tó di mínísítà ní láti jẹ́ kí ìrọ̀rùn dé bá àwọn aráàlú ní ẹ̀ka tó dì mú, ṣùgbọ́n ìjákulẹ̀ ló bá dé báyìí. Ẹgbẹ́ náà wàá ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìdákúrekú iná ìjọba tó ti ṣàkóbá ńlá fáwọn ọmọ Nàìjíríà báyìí, nítorí ó dàbí ẹni pé apá Adélábù kò fẹ́ẹ́ ká a mọ́. Lórí wàhálà afẹ́fẹ́ òjò tó ba ọ̀pọ̀ dúkìá jẹ́ nílùú Òṣogbo láìpẹ́ yìí, TOM tún ké síjọba Gómìnà Adémọlá Adeleke láti gbé gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kíákíá láti lè dènà irú àjálù bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú nípìnlẹ̀ Ọ̀ṣun. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.